Bá Yorùbá bọ̀, wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. Lára àwọn òwe tá a fúnra sí ni o. Kí ni Yorùbá ń sọ nípa ọ̀rọ̀ yìí? Kí ni Yorùbá gbà lérò pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́? Ṣé ẹ mọ̀ pé wọn kì í kọ́ ìyá ìbejì bá ṣe pọmọ? Ìyá ìbejì tó ti pọn Táyé tó ti pọn Kẹ́hìndé, ẹ̀ ní kọ́ bí ó ṣe pọn Dòwú. Àwọn àgbà ojú wọn kì í gbà kí wàhálà àti ìdààmú máa ṣẹlẹ̀ nínú ìlú tàbí lágbègbè tàbí láwùjọ. Ara wọn kì í gbà rárá. Wọ́n tètè mọ́ fẹ́ tètè kọ irúfẹ́ wàhálà àbí ìdààmú bẹ́ẹ̀ nílùú àbáwùjọ. Bí àpẹẹrẹ, ẹ̀já kan tiẹ̀ sọ ní bó ṣe lọ ní sánná ní. Ẹnìkan gbọ́mọ sẹ́yìn, orí rẹ̀ wá wọ́. Àwọn àgbàlagbà ti mọ̀ pé bí ọmọ òun ṣe wọ́ o, ó ṣeéṣe kó ṣe àkóbá fún orú ọmọ fún ọmọ bẹ́ẹ̀ lọ́rùn tàbí lára, tàbí kó ṣe àkóbá fún ìlera ọmọ òun. Wọ́n wà ní ẹ tún orí rẹ̀ ṣe, ẹ fà á lórí sílẹ̀, ẹ gbórí rẹ̀ báyìí, ìyá ọmọ, ẹ torí ọmọ yín dáadáa. Nòwe àgbà kì í wà lọ́jà kí orí ọmọ tuntun ó wọ́. Àwọn àgbààgbà wọ́n máa ń ṣe àtúnṣe sí àwọn wàhálà àti ìdààmú tó bá yẹ kó ṣẹlẹ̀ nínú ilé, nínú ìlú, láwùjọ tàbí agbègbè. Wọ́n á máa ṣe àtúnṣe sí eléyìí kò yẹ kó rí báyìí, ó ṣe yẹ kí eléyìí rí nìyí, ó ṣe yẹ kẹ́ ṣe eléyìí nìyí, báyìí kàṣá báyìí káwò sí lọ́rọ̀ àgbà àbí òye. Àwọn àgbàlagbà kan pọ̀ o. Àwọn àgbà, mo gbé fún àwọn àgbàlagbà Yorùbá, sàdánkátà yín o. Òwe ní nìkan ní iléeṣẹ́ Òpómúléró náà lẹ́nu láǹfààní àti gbọ́ o. Nìkan ní YouTube tàbí gbogbo tẹ́tí láǹfààní àti mọ́ gbọ́ wa, Facebook ní tàbí ní gbogbo tó yẹ kó jẹ́. Ẹ ṣeun tẹ̀ǹtẹ̀tì sí wa. Ó dàbọ̀, ìpàdé tún dìgbà míì. Ó tó bá dìgbà míì ọ̀hún, ire, àánú, àlàáfíà ó máa tọ́ ẹ̀mí àti lẹ́yìn.